Nínú ìbànújẹ́ ńlá ni ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ oníròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà, tí òun náà tó ti jẹ́ ọ̀gá láàrin àwọn oníròyìn, kódà tó jẹ́ olóòtú àgbà ní iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́, ìyẹn Ọ̀gbẹ́ni Isaac Arẹ́gbẹ́ṣọlá. Inú ìbànújẹ́ ńlá ni ọkùnrin náà wà o, tó sì jẹ́ pé dàsìkò yìí làwọn akẹgbẹ́ ẹ̀ tó jọ jẹ́ oníròyìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri ìpínlẹ̀ ìpínlẹ̀ ìní wọ́n ti ń bá a kẹ́dùn, tí wọ́n sì ń tù nínú pé kó gba kádàrá o, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe, àti pé gbogbo apáta báyìí ní àdágbẹ́dà kú. Ǹjẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Ọ̀gbẹ́ni Isaac Arẹ́gbẹ́ṣọlá? Ó mà ní bí ìyàwó ẹ̀ tó nífẹ̀ẹ́ púpọ̀, èèyàn arábìnrin Favour Arẹ́gbẹ́ṣọlá, bó mà ṣe kú lójijì tó jáde láyé. Fún àǹfààní àwọn tí kò mọ Ọ̀gbẹ́ni Isaac Arẹ́gbẹ́ṣọlá, ọ̀kan pàtàkì ní láàrin àwọn oníròyìn lórílẹ̀‐èdè yìí. Kì í sì ṣe oníròyìn lásán, ó ti dé ipò àwọn ọ̀gá nínú oníròyìn, tó sì jẹ́ pé iléeṣẹ́ ìròyìn orílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ìjọba Nàìjíríà ló ń ṣàkóso ẹ̀, èèyàn News Agency of Nigeria, NAN, ìní ọ̀gbẹ́ni Isaac Arẹ́gbẹ́ṣọlá ló ń bá ṣiṣẹ́. Kódà ọ̀kan láàrin àwọn olóòtú àgbà èyí tó ń pè ní senior editors ìní Isaac Arẹ́gbẹ́ṣọlá ní iléeṣẹ́ News Agency of Nigeria. Bẹ́ẹ̀ ni ló jẹ́ òdú láàrin àwọn oníròyìn ńláńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn pé wọ́n mọ ọ̀gbẹ́ni Isaac Arẹ́gbẹ́ṣọlá dáadáa. Ṣá ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday tó lọ lọ́hùn-ún, tí í ṣe ọjọ́ 11 oṣù kẹrin tá a wà yìí, the 11th of April 2025, ìníyàwó Isaac Arẹ́gbẹ́ṣọlá torúkọ ẹ̀ ń jẹ́ Favour Arẹ́gbẹ́ṣọlá ló mà kú lójijì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn ni ló ṣe Favour Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo ìgbìyànjú tí ọkọ ẹ̀ Isaac Arẹ́gbẹ́ṣọlá tó sì gbà lórí ẹ̀ láti dóòlà ẹ̀mí ẹ̀ ló já sí pàbó tí ìyàwó Arẹ́gbẹ́ṣọlá tó jáde láyé. Ẹni ọdún 52, 52 years ní Favour Arẹ́gbẹ́ṣọlá nígbà tó kú. Bẹ́ẹ̀ ni wọ́n ròyìn bí Isaac Arẹ́gbẹ́ṣọlá bó ṣe bara jẹ́ nígbà tí ìyàwó ẹ̀ kú. Bó tilẹ̀ jẹ́ pátọ́jọ́ 11 oṣù kẹrin ọdún tá a wà yìí ni ìyàwó Arẹ́gbẹ́ṣọlá ti kú, ṣùgbọ́n ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 18 oṣù kẹrin tá a wà yìí, the 18th of April 2025, ó ní Isaac Arẹ́gbẹ́ṣọlá tó ṣẹ̀ṣẹ̀ kéde ìpapòdà ìyàwó ẹ̀ síta. Bẹ́ẹ̀ ló jẹ́ kó dímọ̀ pé àdánù ńlá nípò ẹ̀ jẹ́ fóun, nítorí pé gbogbo àwọn tó bá mọ òun, wọ́n mọ̀ bí Favour Arẹ́gbẹ́ṣọlá bó ṣe súnmọ́ òun tó, tó sì ní òun gan òun ní igi lẹ́yìn ọgbà òun àti alátìlẹ́yìn ńlá òun tó máa ń ti òun lẹ́yìn láti ṣe nǹkan dáadáa. Nígbà ayé Favour, olùṣirò owó tó lóyìnbó ń pè ní accountant ní, bẹ́ẹ̀ ló tún jẹ́ oníṣòwò tí ó ń ṣe òwò, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn oníròyìn ìní wọ́n ń bá Isaac Arẹ́gbẹ́ṣọlá ara wọn náà ń bá kẹ́dùn ikú òjijì ìyàwó ẹ̀, ìyẹn Favour Arẹ́gbẹ́ṣọlá.